Mo ṣe kábíyèsí fọba aláṣẹ àgbáyé. Aláùsá ti tó mọ́ tó ní tó fẹ́ràn ohun tó bá mọ́. Ó pera ẹ̀ ní mímọ́ ó kíra ẹ̀ mọ́ mímọ́.
Aláwù dalẹ̀.
Ọmọ tó ní o.
Ó dókun dọ́sà.
Ọmọ tó ní.
Ó dá ẹ̀pẹ́lẹ̀, ó mọ́ tóní, ó dá máláìkà, ó mọ́ tóní.
Ó dá ìmọ́lẹ̀.
Ọmọ tó ní o.
Ó dẹ́jà sódò.
Ọmọ tó ní o.
Ó dá mi tó ṣan. Alágbàdo bómi.
Allahu akbar jalla ta'ala.
Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla ta'ala. Mo mọ̀ pé ó mọ̀ máa sí yẹn pẹ̀lú mímọ́. Mo mọ̀ pé ó mọ̀ máa sí yẹn pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní ṣe iṣẹ́ ọwọ́ mi àmọ́ lọ́rọ́ ó fẹ́ràn ohun tó mọ́. Mo mọ̀ pé ó mọ̀ máa sí yẹn pẹ̀lú mímọ́. Máa sí yẹn pẹ̀lú mímọ́ làwọn ẹ̀jẹ̀ máa sí bá mi o. Lẹ́sìn ni wà ní ṣe iṣẹ́ ọwọ́ mi àmọ́ lọ́rọ́ ó fẹ́ràn ohun tó mọ́.
Mo mọ̀ kó mọ́ máa sìn ẹ́ pẹ̀lú mímọ́. Mo mọ̀ kó mọ́ máa sìn ẹ́ pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní ṣe iṣẹ́ ọwọ́ mi àmọ́ toró ń fẹ́ràn ohun tó mọ́. Ajá pọ́nlé ọmọ àsọyé bàbá àgbáyé o. Màá sìn ẹ́ pẹ̀lú mímọ́ Ọlọ́run ọba. Iṣẹ́ ọwọ́ mi yá mọ́ o.
Òun ló ń fúnni lọ́wọ́. Òun ló ń fúnni lọ́wọ́. Owó tó ń ná ta ló ń fún. Ọba tó ń fapọ̀n láyà. Ẹgbọ́n ta ń láyà tí ó fún. Ọba tó ń